Laka qad safa.
Kì í ṣe gbogbo ẹni wọ́n pè léèyàn ni ó pè wọ́n léèyàn o. Mọ èèyàn rẹ kó o dẹ̀ dímú níparí.
Idha lam yakun.
Gbogbo ẹni tí bá ń bá alágbára gbé láyé, ẹ̀sìn wọn pẹ̀lú ọkàn kan. Ẹ̀sìn wọn pẹ̀lú ọkàn kan. Bẹ́ẹ̀ bá jèrè ẹ̀ lẹ́nìí, ẹ jèrè ẹjọ́ mi o. Ẹ má jẹ́ ọ́ dá àyè kan kó wá jẹ́ pẹ́yìn lẹ́wàá kórugudu lẹ́ẹ̀máa kójọ lẹ́wàá sọ pé ẹ máa sọ̀kò. Kí n fi parí ẹ̀, Ọ̀túnba kú ikú bàbá yèyé òun lẹ́lẹ́rìí mi. Tọ́rọ̀ tó ikú bàbá Ọ̀túnba ó mú mi dúró lásìkò náà. Bàbá mi mọ́mọ́ àgbàlẹ̀ àyọ́ àná. Bàbá mi ni tí ò rújú, ọ̀gá mi ni tí ò rújú, adùnmọ́ra wa bí ìgbà obìnrin àtọkùnrin dùnmọ́ra wọn. Bá a ṣe dùnmọ́ra wa tó àwọn èèyàn kò sí wa láàrin. Nígbà ọ̀la dé tí mo dépò, wọ́n kó sí wa láàrin tó lé jù. Ìjà wa dé láàrin bàbá àti bàbá ìmọ̀. Ní tó bẹ́ẹ̀ kí n sọ pé wọn dá àfin mọ́. Olú ọ̀jẹ̀ yẹn ń sùn. Mọ́sùn tí mo ń bẹ lọ́fíìsì. Ọ̀túnba ó máa sọ fún mi pé gbogbo tó bá rí ọ̀sẹ̀lẹ̀ rí pọ̀ ọ̀sẹ̀ bàbá yìí, rí pọ̀ ọ̀sẹ̀ Aláàfin. Ìwọ àti lèmọ́mù ẹ lè fi Kùránì bẹ̀rẹ̀ ayé o, eléyìí ò ní gbà o. Ìjà wa tó wá mújà yẹn lé majority ò mọ̀. Àmọ́ tó bá mọ̀ àtọ̀pọ̀ yìí. Àwọn tí wọ́n fẹ́ gba alága bọ́ọ̀dù lọ́wọ́ mi, àwọn ní wọ́n lọ tẹ̀wé, wọ́n kọ sí gómìnà Ajímọ̀bí pé kán yọ mí kúrò kán fi lágbájá sí. Bàbá mi ìmáàmù wọn wá fura, àwọn náà mú bẹ́ẹ̀ ni wọ́n kọrúkọ ara wọn sábẹ́ ìwé wọn tó sáyìn rẹ̀. Wọ́n tún wá fìwé rán yàn, bàbá ìmáàmù lẹni ọ̀fẹ́ gbàpò náà mi tó wá fìwé rán lọ́dọ̀ Ajímọ̀bí. Ajímọ̀bí wá rí ìwé, ó wá ránṣẹ́ padà. Ìwé yẹn mo tọ́jú ẹ̀ dọ̀la, mo photocopy ẹ̀ tó 100 pé àwọn ọmọ òde báyìí. Ní tìtorí pé yọ padà dìtàn pé ó dàrin wọn rú wọn ní máa ń tọ́sẹ̀lẹ̀. Ó yí ọ̀tún bá gbogbo tí mo wí. Ìwé ni Ajímọ̀bí wá fi lé Aláàfin lọ́wọ́ pé ṣé ẹ̀yin lẹ́ni ká yọ Akéwùgbà góòlù. Aláàfin wá wò wé lọ gàràgà lọ́ba rí ọba rí kọ bàbá mi sálẹ̀ rẹ̀ pé lèmọ́mù lọ sáyẹn. Àwọn àfáàbí mẹ́rin làwọn sáyẹn, àmọ́ bàbá lèmọ́mù ni wọ́n sáyẹn. Wọ́n tún wá kọ orúkọ ara wọn sí. Aláàfin wá sọ̀rọ̀ kan jọ́ náà. Ó ní mo méwúrẹ́ lọ́wọ́ olù ó mọ̀ pé mi ló lù mí. Mo fi ìyàn pò ó ní kó kúrò bẹ́ẹ̀. Ó mọ̀ pé mi ló ní kúrò. Ntọ́fàjà àwọn òjò bá mi. Mo ti jà mo lé.
Dúníyà idha lam yakun.
Nígbà òde lẹ́fun kan bàbá mi, mo fọ ọ̀tá mi sì ṣe tán tí mo ń wò pé kí n má ṣe lè mọ́mù. Let's party pé mo rí ìwé tí mo ń lọ bẹ́ẹ̀ lè mọ́mù. Ọ̀túnba ní pé bàbá yìí ni ọmọ sọ. Tó o bá ń gbọ́ ikú bàbá yìí, ẹ̀rín rẹ̀ lọ́mọ rí o. Ò ní rótì kejì. Ọ̀túnba, mo dúpẹ́ ọjọ́.
Sọ́dí kò lè wá dé mọ́ sífà.
Mo dúpẹ́ òní. Mo tún dúpẹ́ ọjọ́ títí ayé.
Sọ̀díkò sọ̀dọ̀kò sọ̀díkò lè wá dé mọ́ sífà.
Àmọ́ tó bá dọ̀rọ̀ owó, ẹnjìníà ní máa sọ fún mi pé bàbá yín complain kankan o, ẹsẹ̀ kankan báyìí o, bàbá complain o. Ah, ẹnjìníà kò rí bẹ́ẹ̀, mo fún yín lára ni o. Àwọn tí ò bá gbé mi ṣubú, ẹnjìníà ní máa bá mi torú yẹn. Bàbá nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Bàbá sọ nǹkan báyìí o. Ah, ẹnjìníà bò láti tó. Ẹnjìníà, mo dúpẹ́ àná, mo dúpẹ́ òní, mo dúpẹ́ ọjọ́ gbogbo.